Àjànàkú, tipẹ́tipẹ́ ni mo ti ń gbọ́ ń pa ìlú Ọ̀gọ̀ǹbọ̀, ìlú alálùbáríkà táyé ń wárí fún, ìlú àṣà ohun ìṣe tóun àdáyébá fi ṣẹlẹ̀. Ó ti yẹ ẹ bọ́n bá mi ká lọ. Ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ń bẹ létí ọ̀sà fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀lú ọ̀hún. His Royal Majesty Ọba Abíọ́dún Muslim Dín Ògùdú Ọ̀sádì one lọ́ba lúayé tìlú Ọ̀gọ̀ǹbọ̀. Àjànàkú, ó ti yé ẹjẹ́ lọ sílùú Ọ̀gọ̀ǹbọ̀ ká lọ wo ohun tí ń jẹ́sẹ̀ ń báyé. Mẹ́bẹ́ni tí òdòkó bàbá ẹlòmíì rí, irú wọn ní kókó bàbá tí wọ́n lé alára ní gbáraga. Báwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n bá délùú olókìkí ìlú Ọ̀gọ̀ǹbọ̀, ṣé kí n má parọ́, ẹnu ó kọ kísà yìí ó kọ̀ròyìn. Àjànàkú, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́balọ́ba tí wọ́n ń gbẹ́ mi láago. Mo dúpẹ́ lọ́wọ́ orí adé tí wọ́n ń pè mí pé ká wá sọ̀tàn ìlú àwọn kó wà nínú rẹ́kọ́ọ̀dù láfẹ́fẹ́. Mo dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn ohun owó tẹ́ ẹ fi kún mi lọ́wọ́. Kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ pẹ́ fún wa kánrin kése. Àwọn onílẹ̀ ò ní padà lẹ́yìn yín láṣẹ Elédùmarè, ẹ̀ ní rámáyé. Kọ́ba ó pẹ́ lórí ìtẹ́ o, ẹ̀ ní wàjà bọ̀rọ̀. A ti sọ̀tàn Ẹdẹ Tìmì Àgbàlé, a ti sọ̀tàn Àfọ̀njá ẹnu dùnjúyọ̀, gbogbo ìlú ló gbọ́. A ti sọ̀tàn ìlú Èkó, gbogbo ọlọ́gbọ́n ayé ti gbọ́. Wọ́n kan sára sọ́mọ Adéwọ̀yìn. Ìtàn ìlú Ọ̀gọ̀ǹbọ̀ lámútọ̀ yìí wá lọ́tẹ̀ yìí o. Ó ti yẹ ẹ tẹ́tí yín, ẹjẹ́ àjọgbọ́tàn ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Wọ́n ti jẹ́ ó yé mi pé ìdálùú ò nìṣèlú bá a ti ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Ó ti yẹ ẹjẹ́ aṣọ tiwa. Kò sì sẹ́dá alàyè tó lè délùú Ọ̀gọ̀ǹbọ̀ nírú àkókò tá a wà yìí tí wọ́n bá fojú róhun ìṣẹ̀ǹbáyé. Ṣé kí n má parọ́, ó di dandan kí wọ́n ojúbà Ògùdú Ọ̀sádì. Àjànàkú, kí n tó wọnú ìtàn, ẹjá wọnú ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ká lọ wo kàyéfì àràmẹ́ rírí àrímàlè lọ́hùn ìṣẹ̀ǹbáyé láwọn àgbámìgọ̀gọ̀ adárípọ́n ẹja tí ń gbénú ẹja sóore, àwọn àlùmọ́nì tọ́lọ́run fi jíǹkí ìlú Ọ̀gọ̀ǹbọ̀ tó jóhun àdáyébá. Gbogbo yín pátá ńlá kí o, ẹ̀yin ọmọ ọkọ ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Ó ti yé ẹjẹ́ lọ sígbàlẹ̀ Ọ̀gọ̀ǹbọ̀ ká lọ wòsàn ńlá látòrí ìsódò ọ̀gẹ̀gẹ̀ arágọ̀gbalẹ̀, eégún ńlá tí ń gbénú aṣọ sóore, àràgbá yamuyamu, egúngún kan ìṣẹ̀ǹbáyé, eégún tó gbóná bí alájẹrẹ tó lóògùn bí àrọ̀nì. Eégún àṣekà ń kọ́ ara wọn ni mẹ́bọ́n sálà tọkùn eégún tó ju eégún lọ, eégún ńlá ìgbàlẹ̀, eégún tí ìjọba lọ́rẹ́. Igbó orò ń bẹ lọ́gọ̀ǹbọ̀, òrìṣà ìkìnnẹ́ ń bẹ ń bẹ, já lọ rí wọn. Òrìṣà tí wọ́n fodidi ọjọ́ 9 pètò rẹ̀ tọdún bá dé. Mẹ́bọ́ gidi ọmọ ló lè síjú worúmọlẹ̀, kì í sòrìṣà fàtẹ́yìntọ̀. Mẹ́bẹ́ ni ó máa wo irú wọn ló lè wọnú gbóògbàlẹ̀, òpè kan ò lè wọnú gbàlẹ̀ kó mórí bọ́. Ojúbọ Ògún ń bẹ ń bẹ níbi tí wọ́n ti ń pobì tí wọ́n ń yàbídún. Bọ́ba aláyé ti ń sojúṣe fún gbogbo òrìṣà, mẹ́bọ́n ló jẹ́ kí gbogbo ìlú ó rójú. Tẹ́ ẹ bá lọ sílùú Ọ̀gọ̀ǹbọ̀, ẹ rí i pé gbogbo ìlú ń tùbà. Àgàgà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ òrìṣà Ìkìnnẹ́, gbogbo ìdílé ni ó lọ sọ́jà ni ó lọ ra iṣu tí wọ́n fi ṣẹ̀bẹ̀ tí wọ́n ń pè ní àsáró. Àtonílé àtàlejò ló máa gbélù kọ́rùn tó ń gbogbo aṣọ rúra. Abọ́ rẹ̀ á máa lọ níwájú, wọ́n lọ ṣàṣekágbá ètùtù lábẹ́ òrìṣà ojú Olúwa àgùntàn bọ̀lọ̀jọ̀. Àkùkọ adìyẹ tó kọjá yé kọjá run ni wọ́n fi ṣàṣekágbá ètùtù ọ̀hún, níbi tí eégún sòdó ọ̀gẹ̀dẹ̀ yóò ti sàsọtẹ́lẹ̀ fún gbogbo ọmọ ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Ojúbọ Ògún mẹ́bọ́n ń bẹ nílùú Ọ̀gọ̀ǹbọ̀, òun sá ní òrìṣà àkọ́kọ́. Báàrẹ́ ni tí ń wọ́mọ tí ò bá ti lè dẹ́jà bí ṣègbéga ló fẹ́ lẹ́nu iṣẹ́, àtẹni ojú aya ń pọ́n bí sọkọ ní pọ́n wọ lójú sáti lọ rí wọn. Ìwọ sáti má kọ ajá wá sójúbọ Ògún, ẹ̀ra yọ̀, ẹ̀ra sun sísun, ẹ̀ra jàpá. Lọ́gán tẹ́ ẹ bá ti rúbọ, ohun gbogbo pátápátá ni ó padà sípò.
Ògún lákàyé ọ̀sìn mọ́lẹ̀ mo mọ̀júbà olómi nílé fẹ̀jẹ̀wẹ̀ kò lásọ nílé fímọ̀kímọ̀ bọ́ra. Tí wọ́n bá ń sọdún ẹ̀, ẹni tó bá gbé Ògún lérí tí bá ń bọ̀, gbogbo àwọn tí ń jẹ́yàwó ilé wọ́n á máa gbálẹ̀ lọ níwájú, Ògún á máa bọ̀ lẹ́yìn. Ọdún mẹ́ta mẹ́ta là á bọ́ lálẹ́dẹ̀ Ọ̀gọ̀ǹbọ̀.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àjànàkú ojúbọ èṣù ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀gọ̀ǹbọ̀. Alápò ire tó máa ráyé ń pè lálápò ìkà. Ẹ dákun, ẹ má fòrìṣà èṣù ọ̀hún ṣeré. Èṣù má ṣe mí, ọmọ làkejì ni ó ṣe. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ dà láàfíà ìlú Ọ̀gọ̀ǹbọ̀rú, mẹbírú wọn lè sùn ṣe mọ́ṣẹ́. Òbúkọ ewúrẹ́, omi obì pẹ̀lú epo pupa la fi ń ṣẹ̀kẹ́ èṣù lóòrèkóòrè. Bẹ́ẹ̀ délùú Ọ̀gọ̀ǹbọ̀, ẹ rèé bí wọ́n bá a rẹkurẹja tá a robi àbàtà tá a sì rà á dùn, ó dá mi lójú olúwa rẹ̀ ò ní rí já èṣù. Odò kan ń bẹ nílùú Ọ̀gọ̀ǹbọ̀, odò Olúwẹ̀rí lórúkọ rẹ̀ ń jẹ́, odò tí ó gbàwọ̀ sí. Báàrẹ̀ ni ó fi garawa pọnmi nínú ẹ̀, olúwa rẹ̀ lè rugi oyin. Ìgbà tó tó gbá ni wọ́n fi ń pọnmi inú Olúwẹ̀rí. Àwa ti débẹ̀, a sì ti gbẹ̀rí jẹ́. Omi Olúwẹ̀rí ọ̀hún sì lomi àkọ́kọ́ tí wọ́n ó bù fojúlówó ọmọ ọkọ tó wá láti ìlú Ọ̀gọ̀ǹbọ̀ yàtọ̀ sáwọn ọmọ àlè. Odò yìí kan náà sì lògùdú ọ̀sádì tí bàbá ń lò láyé ọjọ́ kan ọ̀hún. Ẹyẹlé funfun, ewúrẹ́ funfun báláwú sì ni wọ́n fi ń bọ́. Odò tí wo gba àrùn ni nígbà kan, nígbà táwọn ẹ̀fọn ya wọ̀lú pẹ̀lú àwọn yànmùyánmú. Omi odò yìí ni wọ́n fi ṣètùtù ìlú tí gbogbo ń sì padà sípò. Bá a rẹ́ni táyé ní lára, bá a sì rọ́mọ tí ìgbóná kọlù, àwọn tó láyé wọn á ní kó lọ rèé bu odò Olúwẹ̀rí káràárú wọn lè padà sípò. Tí wọ́n bá ń bọ odò Olúwẹ̀rí, ariwo ńlá máa sọ lálẹ́ odò tó, ariwo tí ó gba gbogbo ìlú káríkárí. Ìdí nìyí tí wọ́n fi ń kì wọ́n ọmọ akéńgbókèrú ó bèrò ọ̀nà. Kàyéfì tí ń bẹ nínú odò ọ̀hún sì rèé o. Kò sírúfẹ́ ẹja tá a fi gbá gbé nínú odò ọ̀hún, tẹ́ ẹ bá gbé wọn délé tẹ́ ẹ ṣe kò ní jiná. Kódà kẹ́ ẹ lo 4 kg gas láti ṣẹja ọ̀hún, ṣé kí n má parọ́? Kókókó lára ẹja ó lè kì í jiná, ẹ má taná wò díẹ̀.
Ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ìlú ìṣẹ̀ǹbáyé ni o. Ah, odò Olúwẹ̀rí, kò sẹ́ni tó lè jẹ ẹja nú ẹ. Ṣebí nǹkan tá a bá tiẹ̀ ṣe tó jiná là á jẹ, kò sẹ́ni tó lè sè é jiná. Kódà ká ló lo 50 kg gas, kò lè jiná.
Ó ti yé, ẹja wọnú ìtàn, ẹja wọnú ìtàn Ògùdú Ọ̀sádì, ẹbọra òjò ògùn ó jẹ́ alágbára kẹ́kùn máyọ̀wò, ọmọ ojowú lé ọmọ àwòlùmọ̀ apẹ̀dánkéyí jẹun ìwéré nílé òkò lọ́jà, ọmọ etí ìlú àláàgbọ́n, akọni ọmọ ńlá tí dé sí ni bí ogun, ọmọ òjò lóde la mórí ìyàwó bọ̀kẹ́, òjò dátán orí ìyàwó ò dúró mọ́, ìyàwó gbọ̀rọ̀gbọ̀dọ̀ dákun márùngún, ọmọ ògbògòdò gbògòdò létí o, ọmọ òmùgbà lọ sọ́jà fetí kó láwálé, ọmọ Saki ògún òrọ̀ kí àgbẹ̀dẹ òrọ̀ bàbà, ọmọ òkè kan gùdùtù tí ń bẹ nínú igbó ẹ̀sàbàrí, ọmọ igbó ruru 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 tí wọ́n fi ń bológun, ológun ò ní sáré ìran àsábàrí ò ní kọjá. Tó bá dọjọ́ ìjà wọn ní ẹ sáré tètè ẹ lọ pa lásàbàrí, tó bá dọjọ́ àárẹ̀ wọn ní ẹ lọ pológun, àgbò dúdú ni wọ́n fi ń bàṣàbàrí, ewúrọ́ dúdú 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 sá ni wọ́n fi ń bológun. Àní pẹ̀rí akọni ká má fi dà lálẹ́ gàràgàgàgà. Ó ti yé, ẹja wọnú ìtàn náà. Abíọ́dún Ògùdú Ọ̀kẹ́ Ọ̀sádì, ìlú Ṣakí ló ti wá dọdẹ létíkun nílùú Èkó. Ọ̀kan lára àwọn ọmọ ọmọ ọ̀kẹ̀rẹ̀ Akínbẹ̀kún ni kọ́lọ́gbọ́n ayé máa ń bá mi ká lọ. Ọ̀pọ̀lọpọ̀ òrìṣà la gbọ́ pé Ògùdú Ọ̀kẹ́ Ọ̀sádì kó wọ̀lú Èkó. Akọni ọmọ ńlá ni tí dé sí ni bí ogun. Níbi ó lágbára dé, Abíọ́dún Ògùdú Ọ̀sádì ó lè gbé eégún létí bàbá gbóná bí alájẹrẹ, ó sì lè tò sàláyà. Lára àwọn òrìṣà tábíọ́dún Ògùdú Ọ̀sádì tó mú wọ̀lú Ọ̀gọ̀ǹbọ̀ láti ráwọn òrìṣà wọ̀nyí. Òrìṣà Ògún ó mú ọbalú ayé lọ́wọ́.
Ó mú Olúwẹ̀rí sápá kan, ó mú orò, ó pé fa lọ́wọ́. Ṣé kí n má parọ́? Ògùdú Ọ̀kẹ́ Òsádì mú yányán, babaláwo tó mú hánránhánrán ni, ọ̀kan akọni tó ju ẹgbẹ̀rún ènìyàn. Etídò lògùdù ti dọdẹ tó fi dé tí ọ̀sà nínú ìrà, níbi ó ti rí pasẹ̀ erin lákàtàbù kan àjànàkú. Ipasẹ̀ erin ọ̀hún ló sì tọ̀ títí tó fi débi erin farasí. Ògùdú Ọ̀kẹ́ Òsádì ò ṣe méní ṣe méjì, ó kìbọn rẹ̀ tó dúró wámúwámú. Ó dáná ogun yẹ́ran, ẹran erin balẹ̀, ó dìkàyà. Ẹran erin la gbọ́ tó jẹ́ ràbàràbàràbàràbà. Ó ṣubú lugi ńlá kan, igi tẹ̀ wọ́rọ́kọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, erin lákàtàbù ṣubú lulẹ̀, kò lè dìde. Abẹ́ igi ọ̀hún lògùdú Ọ̀sádì sì ti sáyàn ẹran ọ̀hún lẹ́ran tó tóbi tán. Ẹran erin ńlá ni, ẹran àwòsí fìlà. Ìgbà tó yá lògùdú gbé fàjẹlẹ̀ gbàì láti lè mọ̀ kí ni kóun ó fẹ́ràn erin ṣe àbí kóun ó tẹ̀síwájú. Ifá ló jẹ́ òye pé bí ẹran àjànàkú kú sí náà ni kó fi sojú bọ Ògún. Àtẹrú àtẹrù, ibi erin kú sí ni kí wọ́n pàgọ́ sí, kí wọ́n máa jayé ọlọ́ba. Fáwọn tí ò bá gbàgbọ́, ẹni kí wọ́n mórí lọ sílùú Ọ̀gọ̀ǹbọ̀, kí wọ́n sáré tètè lọ járọ́ akéwì ńbẹ̀. Gbógùdú Ọ̀sádé bá dọdẹ lọ tó dọdẹ bọ̀, abẹ́ igi wọ̀rọ̀kọ̀ yìí ní ó fàdàgbẹ́ ètò kan rọ̀ sí. Ọ̀pọ̀ ẹ̀dá ní ń béèrè ibi tí bàbá ń gbé. Abíọ́dún á sì sọ fún wọn pẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ róhun sójú, wọ́n lè wá òun sábẹ́ igi gọ̀ǹbọ̀ kan. Ìlú ọ̀hún ló sì padà wá dìlú olókìkí, ìlú tí gbogbo ayé ń ṣàfẹ́rí, ìlú alálùbáríkà, ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Ọ̀gọ̀ǹbọ̀ sùúrù ọkọ̀ ìlú bàǹtàtà. Bá a rẹ́ni tí ń lọ̀lú Ọ̀gọ̀ǹbọ̀, ẹ dákun dábọ̀, ẹ bá mi kọ́ ba, ẹ bá mi kọ́ ba láyélúwà His Royal Majesty Ọba Abíọ́dún Muslim Dean, ọba ìlú Ọ̀gọ̀ǹbọ̀ àkọ́kọ́, olóríire ọba, ọba tí ń wá lọ síwájú mùtúmùwà. Àjànàkú apá kejì ìtàn ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ń bọ̀, kò ní pẹ́ dé, níbi tá a ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́ ẹ fẹ́ gbọ́. Ẹ sá mọ́ bá mi ká lọ. Ta lọ̀rẹ́ ìmùlẹ̀ Ògùdú Ọ̀sádì? Inú apá kejì lẹ́ẹ̀tì bá pàdé. Aya mélòó lògùdú Ọ̀kẹ́ Òsádì fẹ́? Ọmọ mélòó ló bí kí bàbá tó tẹ́rí gbà sọ? Báwo ni Adélárò ṣe jẹ́ nílùú Ọ̀gọ̀ǹbọ̀? Níbo lòrìṣà Èkìnẹ́ sì ti wọ̀lú wá? Ọmọ mélòó ládélárò bí? Ta ni Odùfúà? Ọmọ mélòó lòdùfúà bí nílùú Ọ̀gọ̀ǹbọ̀? Ẹ mọ́ bá mi ká lọ. Inú apá kejì lẹ ti mọ́ gbọ́ wìrìwìrì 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 nípa ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Ta ni wọ́n ń pè ní Ògúnṣẹ́mọ́? Ibo ni wọ́n ń pè níta Ọ̀gọ̀ǹbọ̀? Báwo ló ṣe jẹ́? Níbo lòrìṣà apá kọ̀ọ̀kan ti wọ̀lú Ọ̀gọ̀ǹbọ̀ wá? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú apá kejì tí ń bọ̀. Tó ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀: +2348124907988. Lẹ́ẹ̀kan sí,